Ọdún owó wọlé, ọdún ọmọ wọlé, ọdún aya wọlé, ire gbogbo wọlé, ọdún ayọ̀ lọ́dún yìí o, ire gbogbo wọlé.
Ọdún owó wọlé, ọdún ọmọ wọlé, ọdún aya wọlé, ire gbogbo wọlé, ọdún ayọ̀ lọ́dún yìí o,
Ire gbogbo wọlé.
Ọdún ayọ̀ lọ́dún yìí o,
Ire gbogbo wọlé.
Ọdún ayọ̀ lọ́dún yìí o,
Ire gbogbo wọlé.
Ọdún olówó, ọdún ọlọ́mọ ló pé. Èmi dúpẹ́ lọ́wọ́ orí mi, òjò pé bá mi ní pósí. Mo ti dúpẹ́ lọ́wọ́ orí àwa ènìyàn wọ̀nyí, òjò pé bá gbogbo wa nínú ikùn kòtò. A dúpẹ́ dúpẹ́ dúpẹ́, ayin olú ọ̀run, àwa ò lójú ẹkún láyé. A wà láyé, a wà láàyè yìí, a dúpẹ́, a tún lè wà láàyè wa. Gbogbo ogun pípọ́n roro pákáleke síbálà síbolo tálántolo ó súré tètè. Ó ti bọ́dún wá, ó ti bọ́dún lọ. Ẹ bá wọn jíjó ìpinnu ìyà nínú ọdún tó pé tán, gbogbo wa ò ní bá wọn pín nínú ìyà àtòṣì. Ǹjẹ́ ni mo dúpẹ́ lọ́wọ́ orí, èmi ti dámúsò mo yọ̀ fólú ayé. Ẹlòmíì kúkú ti wówó lọ sínú òkun lẹ́gbẹ́, àwọn ẹja ló gbé wọn jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti lọ sájò wọn ò tàjò bọ̀, ọ̀pọ̀ ló kúkú ti wa mọ́tò jáàmù. Ta nílé káyé ènìyàn tó ti kọsẹ̀ tó ṣàìsí láyé? Ta ní mọyejú ẹni ayé fi májèlé lérọ̀rùn àpàpàǹdodo? Àwọn ogun bíi ti tírà, àwọn ogun ìwà àtàṣàsí, wọ́n ti sọmọ ẹlòmíì dè ìpè àìrùtì.